Rí wọn bẹ́ẹ̀, gbogbo àwọn mọ́tò yìí, wọ́n fẹ́ jí epo lọ sí Cameroon ni. Ṣé ti rí wọn? Wọ́n fẹ́ jí epo lọ sí Cameroon. So ti rí wọn bẹ́ẹ̀. So tó bá pa mí, if they kill me, you people have to understand that this is the conspiracy from the pit of hell. Are we one? No. How to look at it. Thank you. Facebook straight, post it online.
Ìlú ìyàwó Buhari, Aisha, ibẹ̀ ni Aisha Binani náà ti wá. Ibẹ̀ yẹn sí Cameroon border, ibẹ̀ yẹn, petrol station tó wà ń bẹ̀ is around nine. Àwọn èèyàn pọ̀ ń bẹ̀. Èèyàn mélòó ló ń lo ọ̀kadà? Èèyàn ló mélòó ló ń lo mọ́tò ń bẹ̀? Kíní ló máa ń lò, kẹ̀kẹ́ ló máa ń lò jù ń bẹ̀ torí pé inú igbó ni. So tá a bá wo gbogbo jurisdiction yẹn, láàárín ọ̀sẹ̀, máa rí tanker bíi 40, 45 tí mo ní record ẹ̀ dání tó ń kọjá lọ. Níbo náà kọjá lọ? Tí má ti bèèrè lọ́wọ́ ó sì mi, a ní, "Ah, I should leave that one, leave that one." Ó wá di lọ́jọ́ kan, mo dá ìgbà àkọ́kọ́ tí mo kọ́kọ́ dá tanker dúró. Àwọn èèyàn ń jẹ̀yà lẹ́kọ̀ọ́, wọ́n ń jẹ̀yà ní gbogbo everywhere pé kò sépo. Ẹ̀jẹ̀ wọ́n dẹ̀ ń kó tanker lọ, tí mo dẹ̀ mọ̀ pé tẹ́ ẹ bá já epo síbẹ̀ yẹn gan, at least tẹ́ ẹ bá já 10 tanker sí jurisdiction bẹ́ẹ̀ tí lọ dé border, one month gan kò yẹ kọ́ ìlú tán, because kò sí mọ́tò ńbẹ̀ tó pọ̀, kò dẹ̀ sí ọ̀kadà ńbẹ̀, ọ̀kẹ̀kẹ́ ni gbogbo wọn lò àbí kán fẹsẹ̀ rìn lọ sóko wọn. So I started suspecting because my OC did not speak true to me, and bó dẹ̀ ṣe wá yẹn, gbogbo wọn pátápátá, wọn fi nǹkan pamọ́ fún mi. Wọ́n believe pé mi ń ṣe ẹlẹ́sìn wọn, mi ń ṣe léde wọn. So ìwà tó ń hù, you understand? Èmi fẹ́ mo fara dà for 3 years. Nígbà tí mo fara dà for 3 years, èèyàn tó jẹ́ pé ó máa lọ ń give report, tó jẹ́ pé ó máa lọ fún wọn ní feedback, èdè Haúsá ni gbogbo wọn sọ, two star ni. Èmi dẹ̀ jẹ́ wá ìgò tí máa jẹ́ ọlọ́pàá, DPO ni mí pẹ̀lú mo ṣe kéré tó, mo kàwé kí n tó wọṣẹ́, but mo sáà fara dà gbogbo ẹ̀ torí pé wọ́n máa bá àyàn wá sẹ́ni, wọn ì bá àyàn ṣe. Agagu tó ṣaláìsí, gómìnà Agagu, mo ṣiṣẹ́ lábẹ́ ẹ̀ as a PA. Òun náà ló dẹ̀ bá òun ló fún mi níṣẹ́ yìí. Nígbà tó dẹ̀ fún mi níṣẹ́ yìí, àsọmọ Yorùbá, wọ́n máa bá àyàn wá sẹ́ni, wọn ì bá àyàn ṣe. So mo gbìyànjú ti tèmi. Nǹkan tó dẹ̀ kọ́ wa ni pé tó bá ti wà lẹ́nu iṣẹ́, kó máa sọ òótọ́ ní gbogbo ìgbà bọ̀. Bí òótọ́ bá padà di bí ìpàdé dọ̀rùn gbà ni. So the most important thing ni pé wọ́n jí epo yìí lọ. Mo ní ọ̀pọ̀lọpọ̀ evidences. Ọ̀gá mi á sọ pé kí n máa send oye tanker epo tó kọjá. Mo ní kí máa ṣe máa send oye tanker epo tó kọjá. Ó ní waybill yẹn, kí n máa calculate. Mo láwọn waybill kan wà tó jẹ́ pé wọn ò ní drop junket. Ó ní nǹkan tó máa ń pè ní junket. Junket yẹn náà fi ń ṣe bunker yẹn gangan. I have sample of it on my phone. Junket yẹn, a ní ká sáà máa gather àjọ. Tá a bá gather àjọ, a ní kíkó wá sí ọ̀dọ̀ ní Yola lọ́jọ́ Monday. Hotel àwọn gbé àwọn yẹn wá sí checkpoint. Bàbá olówó ni wọ́n, àwa nìkan lẹ́rú. So ńgbà tó ń dẹ̀ wá, tábà ti kó lọ bá, but àwọn kan wà tó máa kọjá tó ní mú junket ń já ní, wọ́n máa ní waybill. At the end of the day, máa béèrè lọ́wọ́ pé, ah, kí ló ṣẹlẹ̀ táwọn kan máa kọjá tó yẹ pé wọn ò ní waybill? Àwọn yẹn máa fún wa ní officer on duty, which is wọ́n máa fún wa ní ₦10,000, wọ́n dẹ̀ máa fún wa ní epo tá a máa fi tan generator ní checkpoint. Báwo làwọn kan, báwo ni ẹ ṣe máa ń treat àwọn tanker yẹn differently? Ó máa hide ẹ̀ fún mi. Ọlọ́gá is interested, ọ̀gá is interested, no wahala. But the most important thing is that one, I must know the reason why ọ̀gá is interested in this matter. Tó bá deny it, but láti ìgbà tí incident ṣẹlẹ̀ tí mo ti stop tanker epo yẹn, òun àtàwọn méjèèjì àti gbogbo wọn kó tó wà ń bẹ̀, wọn pè wọ́n, èmi nìkan, nítorí pé mo jẹ́ ẹlẹ́yà mi àti ẹlédè mi. That is now 8 months tó ti ground mi sí headquarter l'Abuja, tó ń fojú mi kan ìmọ̀, series of tests, series of a lot of things, medical tests and everything. Wọ́n ní mo ń lo drug. Ìran mi fa drug? Ọmọ Yorùbá àtàtà ni mí, ọmọ ọba ni mí, mo sì wá láti ìlú tó dáa. So in a situation whereby tí mo wá rí gbogbo àwọn nǹkan yẹn, ohun láìkótọ́, òun ló jẹ́ kí n pariwo nínú fídíò yẹn pé bàbá Tinubu, ẹ máa wò wọ́n, because mo ti mọ̀ pé bàbá Tinubu ló máa wọlé. Kó tún ṣe election, kó tún ṣe primary, mo ti mọ̀ pé òun ló máa wọlé. Òun ló jẹ́ sọ́nu fídíò yẹn pé bàbá Tinubu, ẹ máa wò wọ́n o, mo sì ń jí epo Nàìjíríà lọ sí Cameroon, because one, tẹ́ ẹ bá dórí àléfà, gbogbo wọn pátápátá ète ní emir talk so, executive talk so. At the end of the day, ló jẹ́ pariwo síta. Mo mọ nǹkan tí mo fèsì lọ́fíìsì. Mo wà nínú detention ní Bauchi for 5 days. From there, wọ́n ní kó gbé mi wá sí Abuja àtọkọ̀ sí headquarter. Wọ́n fojú mi kan ìmọ̀ nǹkan tó yàn gbọ́dọ̀ sọ. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu tó wá sórí àléfà, nǹkan tó dáa, nǹkan mèremère, Ọlọ́run máa tọ́ sọ́nà, torí pé Ọlọ́run nìkan ló gbọ́n, èèyàn gbọ́n. But me, I been using my blood to fight for this country and they have been witch hunting me.
Owó ń bọ̀ Ṣẹ́gun John, òun lẹ gbọ́rọ̀ yẹn. Tẹ́ bá rántí fídíò yìí dáadáa, ó ti lọ káàkiri lórí social media tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn ò kọbi ara sí i. Wọ́n rò pé bọ̀bọ́ yìí ń wá attention ni, pé ó fẹ́ kán rí òun. Ṣùgbọ́n gbogbo àlọ́rọ̀ ti yé báyìí nígbà tí Tinubu ti dórí ìjọba, tó dẹ̀ ti yọ subsidy. Ṣùgbọ́n ariwo àti kégbàjarè tí ọ̀gbẹ́ni Owó ń bọ̀ Ṣẹ́gun John ń ké yìí, ṣé kákan máa wòran ni? Ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ̀ ń wò mí náà lẹ ti rí fídíò ẹ̀ tẹ́lẹ̀ níbi tó ti ṣàlàyé bó ṣe ń jí epo jáde, pàápàá jùlọ ní ìlú tó súnmọ́ etí border Cameroon, níbi tóun ti jẹ́ Custom, àwọn tó ń rí sí bí ọjà ṣe ń wọlé, bóyá ṣe ń jáde, tó ń ṣọ́ ẹnu bodè, ó sọ ohun tójú ẹ̀ rí fún wa bóun ṣe wà láàrin àwọn àjèjì tí wọ́n sì ń yàn oúnjẹ, tó ń rẹ́ oúnjẹ, tó ń fọwọ́ lágbà òun lójú. Wọ́n fi pamọ́, wọ́n fi síbi tó ń fi àwọn officer pamọ́ sí, nítorí pé wọ́n lẹ́tọ̀ọ́ àti ti officer tó bá ti ní star, tó bá ti ní rank tó ga, wọn lẹ́tọ̀ọ́ àti fi sínú àtìmọ́lé. Ṣùgbọ́n ó ń ké gbàjarè o. Èní sì kọ́ ló ti ń ké, ó ti pẹ́ tó ti ń sọ̀rọ̀ sókè wípé àná ń jí epo wa. Ṣùgbọ́n ní ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ ẹja kan ṣoṣo nínú ibú omi tó jẹ́ wípé ṣe ló dá wà, ó kàn ń dá pariwo, kò sẹ́ni tó dá sí, kò sẹ́ni tó mọ̀ sí. Ṣé bá ṣe mọ wòran náà rèé? Ọmọ Yorùbá àtàtà ni arákùnrin, olódodo ni. Bó dẹ̀ ṣe máa ń rí náà nìyẹn, bó ṣe máa ń rí náà nìyẹn fún olódodo. Kì í ṣe kó dá wà, ṣùgbọ́n wọ́n máa ń sábà kọ etí ikún sí ọ̀rọ̀ olódodo ni. Ṣé bá ṣe wá mọ̀ ṣe náà rèé? Nígbà tí Bíbélì sọ tó ní òdodo ló ń gbé orílẹ̀-èdè lékè, ṣùgbọ́n èèyàn kan ṣoṣo ló wà ń di òdodo yọ, ààrẹ ní kún o. Kíláàsì, ṣé káwọn onírọ́ máa gbilẹ̀ sí ni àbí ká fààyè gba àwọn olódodo? Ẹ̀bẹ̀ à ń rawọ́ ẹ̀bẹ̀ sí bàbá wa Tinubu wípé gbogbo ọ̀nà tán bá mọ̀ láti rí dájú wípé wọ́n ń à ń gbólódodo sókè, à ń ran olódodo lọ́wọ́. Irú ọ̀gbẹ́ni ń sìn, bó tiẹ̀ ṣe promotion, ó yẹ kán fọ̀gbẹ́ni promotion bọ́n sì fún promotion, kán rí dájú wípé wọ́n fìyà jẹ nítorí pé ó sòótọ́, nítorí pé ó wà nídìí òdodo. Ẹ jẹ́ ká gbìyànjú ní àwùjọ tá a wà yìí láti máa ṣe nǹkan tó máa jẹ́ káwọn èèyàn máa jáde wá máa sòótọ́, wá máa sòdodo. Ọ̀pọ̀lọpọ̀ ló ti sòótọ́ tó jẹ́ wípé wọ́n ti bára wọn lọ́rùn, wọ́n ti bára wọn ní inú kòtò ẹsẹ̀ mẹ́fà. Ọ̀pọ̀lọpọ̀ ló ti sọ òdodo tó ti sòótọ́ tó jẹ́ wípé wọ́n ń gé kàjẹ́ báyìí. Nítorí ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ṣe ń fòdodo pamọ́ láwùjọ, lágbègbè wa, ládùúgbò wa. Àìmọye àwọn oníṣẹ́ ìbàjẹ́ tó yẹ ká máa tú àṣírí wọn, ṣùgbọ́n ta la fẹ́ lọ tú àṣírí wọn fún? Ta la fẹ́ sọ fún tí kò ní dà lé wa lórí? Èyí ni ọwọ́ ẹ̀bẹ̀ tèmi ń ra sí ìjọba tuntun lábẹ́ ààrẹ wa Tinubu wípé kán jọ̀ọ́, incentives lólóyìnbó ń pè é, tó máa tán máa papọ̀, tán máa gbé kalẹ̀ wípé téèyàn kan bá wá tó bá wá sòdodo ntójú ẹ̀ rí, tó sòótọ́, pàápàá jùlọ tó ní í ṣe pẹ̀lú orílẹ̀-èdè wa Nàìjíríà, wípé tọ́rọ́ ni kọ́bọ̀ ni tàbí bóyá òye tiẹ̀ ni wọ́n á fún lóyè, tàbí kó jẹ́ wípé wọ́n á rí dájú wípé wọ́n á ṣe tó máa jẹ́ kó tún máa lè sọ òdodo fún un. Eléyìí lèmi lérò wípé a lè ṣe láti gba olódodo níyànjú láwùjọ, láti jẹ́ kí a rí àwọn tó máa tó tún máa sòdodo, sòtítọ́, láti jẹ́ kí òdodo yìí kó pọ̀ ju irọ́ lọ, láti jẹ́ kí òótọ́ kó pọ̀ ju èké láwùjọ wa. Nídìí èyí, eléyìí ló máa jẹ́ kí orílẹ̀-èdè wa kó lékè, eléyìí ló máa jẹ́ ká ní àṣeyọrí tó múnádóko. Tèmi rèé, mi ò mọ tiyín, mi ò mọ tẹ́ ń rò, ṣùgbọ́n gbogbo tẹ́ ẹ bá ń rò, ẹ bá mi sọ sábẹ́ comment section. Ṣọ́bẹ̀ ni láṣejù ni? Ṣé n tó ṣe dáa? Ṣé n tó ṣe ò dáa? Àwọn tí wọ́n dẹ̀ ń fìtínà ẹ̀ náà, tí wọ́n fẹ́ kó sòótọ́, tí wọ́n ń fi òkùnkùn tó fi ń lé ìmọ́lẹ̀ kiri, ṣé ká máa wò wọ́n ràn ni àbí kíjọba gbégbèsè? Ẹ dẹ̀ mọ̀ pé bàbá Tinubu, etí ọba ńlé, etí ọba lóko ni. Wọ́n ń dáhùn sí gbogbo ohun táráàlú ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó dàbí pé mágà wa ni wọ́n, Ọlọ́run ti bá wa mú wọn mọ́lẹ̀ tó fi ń gbọ́rọ̀ wa. Ẹ kó tó wá dìgbà tán ní gbọ́ wọn, ẹ mọ àwọn olóṣèlú yìí, a sọ bẹ́ẹ̀ pé wọn ò ní gbọ́ mọ́. Àdúrà ní wípé kán máa gbọ́ lọ, ṣùgbọ́n ẹ jẹ́ á tètè kó ẹjọ́ wa, àròyé wa, ká kó síwájú tábìlì wọn, kán tètè gbẹ́jọ́ wa rò. Ọlọ́run á fún wọn ṣe o. Ipá kún ipá, agbára kún agbára. Bí ẹni pé bàbá yìí ti mọ ohun tó fẹ́ wá ṣe tẹ́lẹ̀ ni, wọ́n ti ń rò tipẹ́. Ah, ó dùn mọ́ wa o. Nàìjíríà máa dáa o, torí ọ̀pọ̀lọpọ̀ náà ló ń sọ lẹ́yìn wọ́n tiẹ̀ wá sórí afẹ́fẹ́ pé ó dà pé bàbá yìí fẹ́ ṣiṣẹ́ o, ó dà pé bàbá fẹ́ ṣiṣẹ́. Àdúrà ni bàbá ń fẹ́ báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ní ẹ̀ nígbàdúrà fún Nàìjíríà mọ́, ṣe rí pé a ti wá ní reason àti ní ẹ̀rí àrídájú tó máa jẹ́ ká lè gbàdúrà fún Nàìjíríà báyìí. Ẹ̀hẹ́n. So ẹ mọ̀ sí gbàgbé, ẹ jẹ́ bàbá wa, ẹ máa bá wa mú gbogbo àwọn tó ti ṣẹ̀ sẹ́yìn. A ní kẹ́ fi wọ́n sẹ́wọ̀n, ṣùgbọ́n ẹ bá gbowó ọwọ́ wọn, a nídìí owó yẹn. Á dáa fún gbogbo. Ẹ bá mi pín program yìí bẹ́ẹ̀ ṣe máa ń ṣe. Eléyìí ó yẹ kẹ́ ẹ lè pín o, ó yẹ kẹ́ ẹ lè pín, torí kò ní dáa kó lódodo máa jìyà àìmọ̀, kó máa jìyà tí ò mọ̀dí. Ó wà ń bẹ̀ báyìí, àmọ́ ń tán fojú ẹ̀ rí.
Ó dẹ̀ dárúkọ, ó dárúkọ àwọn tó wà nídìí kínní yẹn. Ó ní Emir Tazo àti arákùnrin àti olóyè kan náà ní Tazo. Tazo yẹn ní àdúgbò ìyàwó Buhari, ọba àná, ààrẹ àná tó jẹ ní Nàìjíríà. Wọ́n ní ilé epo tó wà ńbẹ̀ ò ju mẹ́sàn-án lọ, ṣùgbọ́n táǹkì epo tó ń wọbẹ̀ tá tí ò sì padà, tí ò reverse padà gbọ́, tó ń wọbẹ̀ lọ, wọ́n ló tó bíi 45 lójoojúmọ́ àbí lọ́sọ̀ọ̀sẹ̀. Ah, níbo náà ń gbé e lọ? Ṣùgbọ́n a dúpẹ́ pé gbogbo ẹ̀ ti dópin báyìí. Àwọn Cameroon náà wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kérora wípé àwọn ò répo ra ó. So ọ̀rọ̀ ti pèsè jẹ́ báyìí. Ọlọ́run ti bá wa yanjú yẹn, ṣùgbọ́n aláìṣẹ̀ àti olódodo ni kí ó mọ́ jìyà ìmọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín kó dọ́dọ̀ bàbá wa tàbáwọn tó súnmọ́ bàbá wa tàbẹ́yìn blogger bàbá wa tẹ́ ẹ súnmọ́ aṣíwájú. Wọ́n lẹ́ni tó bá súnmọ́ mọ́sálásí ni mo ń gbóhùn Allahu Akbar láràárọ̀. Ẹni tó bá súnmọ́ ṣọ́ọ̀ṣì, agogo ni ó mọ̀ gbọ́ kórókóró kórókóró. Ṣùgbọ́n àwọn tó bá súnmọ́ àwọn bàbá wa ẹlẹ́sìn ìbílẹ̀ náà, kí làwọn gbọ́? Àárọ̀ ọ̀run kìkìkì, àárọ̀ ọ̀run, àárọ̀ ọ̀run, kí ló kọ́ ẹ? So bí ó ṣe jẹ́ nù, á pàdé ara wa ní lápá kejì pé tá a bá fẹ́ ṣe live ńrọ̀lẹ́, a máa pàdé. Ẹ ṣeun gan, God bless you.